Aláròye máa wí o.
Ẹ má dá wọn lóhùn o, mi ò ṣetán láti darapọ̀ mọ́ APC Kwankwaso. Gómìnà ìpínlẹ̀ Kánò tẹ́lẹ̀ tó tún ń dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú New Nigeria Peoples Party (NNPP) lásìkò ìbò ọdún 2023, Sẹ́nitọ́ Rabiu Musa Kwankwaso ti ní irọ́ ńlá, irọ́ tó jìnnà sóòótọ́ ní àhesọ ọ̀rọ̀ tó ń lọ kiri pé òun àti gómìnà tó wà nípò nípìnlẹ̀ Kánò báyìí, Abba Kabir Yusuf, tóun náà jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP, ti kọ lẹ́tà sí wọn lẹ́gbẹ́ òṣèlú tó ń darí orílẹ̀-èdè yìí lọ́wọ́, ìyẹn All Progressives Congress (APC), pé àwọn fẹ́ẹ́ wọnú ẹgbẹ́ náà. Kwankwaso tó sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tóun fúnra rẹ̀ fi síta lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún yìí, sọ wípé àhesọ ọ̀rọ̀ lásán tí kò rẹ́sẹ̀ walẹ̀ ni wípé àwọn ti fi lẹ́tà ránṣẹ́ sí ẹgbẹ́ òṣèlú kan láti darapọ̀ mọ́ wọn. Ó ní wọ́n ti gbé e sí etíìgbọ́ wa pé àwọn ọ̀rọ̀ kan ń lọ lórí ayélujára níbi tí wọ́n ti fẹ̀sùn kàn wá wípé a fìwé ránṣẹ́ pẹ̀lú èròǹgbà àti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè yìí. Yóò wù wá láti là á yé yín pé a kò fi irú ìwé bẹ́ẹ̀ ránṣẹ́ sí ẹgbẹ́ òṣèlú kankan. Nítorí ìdí èyí, à ń gba àwọn aráàlú nímọ̀ràn láti tẹ́tí lẹ́kọ̀ọ́ fún ọ̀rọ̀ yòówù tó bá ní í ṣe pẹ̀lú wa ní àwọn ojú òpó ẹgbẹ́ wa. Ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí ìròyìn yóò jáde pé ọkùnrin olórí ẹgbẹ́ òṣèlú NNPP yìí àtàwọn ẹgbẹ́ rẹ̀ fẹ́ lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ aládàpọ̀ ADC, ṣùgbọ́n tí wọ́n kọ̀ jálẹ̀ pé kò rí bẹ́ẹ̀ rárá. Àsìkò kan sì wà tí gómìnà ìpínlẹ̀ Kánò náà lọ́ọ́ ṣèpàdé pẹ̀lú Ààrẹ Tinubu, tí àwọn èèyàn sì ń gbé e kiri pé kò ní pẹ́ẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027 ṣe ń súnmọ́lé, tí oníkálukú ẹgbẹ́ òṣèlú náà sì ń wá bí nǹkan yóò ṣe ṣẹnure fún ẹgbẹ́ wọn, ní ìròyìn jáde pé Kwankwaso ń fọgbọ́n ṣẹ́jú sí wọn lẹ́gbẹ́ òṣèlú APC. Àwọn kan ní Kwankwaso ti fi lẹ́tà àṣírí kan ránṣẹ́ sí ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú èròǹgbà wípé òun fẹ́ẹ́ di ara wọn. Bákan náà ni àwọn olóṣèlú tí wọ́n ń sọ̀rọ̀ lábẹ́ aṣọ yìí sọ wípé àjọsọ ọ̀rọ̀ tí ń lọ lábẹ́nú láàrin Kwankwaso àti alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC. Bó sì tilẹ̀ jẹ́ wípé Kwankwaso ti ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, àgàgà pẹ̀lú bó ṣe jẹ́ wípé òun ti sọ nígbà kan wípé tí àkókò bá tó fáwọn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ mìíràn, gbogbo ẹgbẹ́ àwọn làwọn yóò fọ̀rọ̀ náà lọ tí wọn yóò sì fọwọ́ sí i. Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn ń sọ ni wípé ó lè jẹ́ ọ̀dọ̀ Kwankwaso làwọn APC fẹ́ gbà wọlé sí àwọn ará apá àríwá lára lọ́dún 2027 kí wọ́n lè bàa rọ́wọ́ mú lápá ibẹ̀. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.